It's radio like no other. Diamond FM, shining supreme.
What did I say, huh? What did I say? I told you no touchy, touchy now.
Looking for a reliable, up-to-date source of credible news at all time? Your shining supreme station is the answer. Stay tuned for the news on the hour by 1 p.m. every day on Diamond 88.7 FM Ilorin. Shining Supreme.
From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour.
In the headlines, Buhari says over 60,000 soldiers recruited under his watch. Federal government says varsities offering to admit Nigerian students returning from Sudan. Ohoro of Shao, Oba Adegbite, buried. On the foreign scene, Burkina Faso military attack kills 33 soldiers. And in the world of sports, Dominican Republic coach vows to defeat Flying Eagles in under 20 World Cup encounter. A very good afternoon to you and thank you for joining us for the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Just stay with us.
Is there any opportunity in this country? Me, I don't lose hope. Oh my God, Jackpot.
Leaving the country may not be the solution that you think it is. Don't make leaving Nigeria the only solution to your life's challenges. Japa because you want to, but stop raising it as a solution to national issues that you can work on and fix. Nigeria will always be your home, and together we can make it better.
This message is reaching you from Diamond 88.7 FM, Ilorin.
From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs. We got you all covered at Diamond 88.7 FM.
Welcome back. Now the news in detail. President Muhammad Buhari says over 60,000 soldiers were recruited under his watch, saying his administration funded the military to ensure an increase in the fighting power of the Nigerian army. Buhari said this at the Nigerian Army Trooping and Presentation of Colors Parade 2023 on Thursday at the Eagle Square in Abuja. It is usually conducted once in 15 to 20 years as desired by the country's armed forces, but the last time such a parade was conducted in Nigeria was in 2007, when 32 units were issued with new colors. Yesterday's event saw the retiring and replacing 53 units regimental colors and issuance of 28 new ones for newly established units. Abike Dabiri Erewa, chairperson of the Nigerians in Diaspora Commission, NIDCOM, says Nigerian universities are offering to admit students returning from Sudan. Dabiri, who made this known on a national television program today, said that the safe return of the stranded students and reunite them with their families is the priority, while the continuance of the education would not be a problem. Over 5,500 Nigerians schooling in war-torn Sudan are among the first batches of Nigerian citizens being evacuated from the troubled country. Still on the local scene, after spending 5 days in captivity, a federal commissioner with the National Population Commission in Bayelsa State, Mrs. Gloria Izonfuo, who was abducted by gunmen along Ogbakiri axis of the East-West Road in Rivers State, has regained her freedom. Izonfuo, a former head of service in Bayelsa State, was abducted alongside her driver and maid at the Ogbakiri Junction in Emuaha local government area of Rivers State while returning from a trip in Brass, Bayelsa State last Sunday. The spokesperson of the Rivers State Police Command, Grace Iringe Koko, confirmed her release to The newsmen today. And to news in Kwara State, fire in the early hours of yesterday destroyed goods worth over 8.6 million naira in five shops at the Akerebiata area of Ilorin, in Ilorin East, the local government area of Kwara State. The fire incident occurred from an electric spark in the area, with no one, including the security men, noticing it before it escalated and consumed the five shops before the arrival of men of the State Fire Service. The State Fire Service, which confirmed the incident in a statement by the head of media and publicity, Hassan Adekunle, said firemen stopped the spread of the burning fire to the other shops and subsequently eliminated the fire, urging the general public, especially the market people, to be more safety conscious. The Horror of Shao, Oba Dr. Bamidele Alabi Adegbite Oyerinde the third, who died yesterday, has been buried at the Horus Palace, Shao, in Moro local government area of Kwara State. A statement by the Public Relations Officer, Shao Community Development Association, Dr. Songodari Anyala, who announced the passing of the king yesterday, said the monarch joined his ancestors at the age of 81 after a brief illness. Family, friends, and the entire people of Shao who witnessed the burial described the passage of the Oba Adegbite as a great loss to the town, adding that his passion for the development of Shao will be greatly missed. The Oro Bamidele Alabi Adegbite Oyerinde III is survived by wives, children, grandchildren, and great-grandchildren. And moving on to Osun State, the governor of Osun State, Senator Ademola Adeleke, has called for the need to strengthen interstate policing to stem cross-border criminal activities. Malam Olawale Rasheed, spokesperson to the governor, who made this known in a release made available to newsmen, explained that Adeleke cited interstate criminal attacks as a major issue demanding urgent attention during a meeting held with the Assistant Inspector General of Police for Zone 11, Akande Sikiru, and commissioners of police from Oyo and Osun State. While commending the proactive actions of the police and other security agencies, the governor noted that strengthening of intelligence sharing and firming up of operational relationship among the state commands will stop criminals in their track before the launch across border raids. Responding, AIG Sikiru assured the state governor that the police service is re-strategizing to sustain the records of peaceful existence in Osun State. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM. Laurie, we take a short break. When we return, we bring you foreign and sports news. Please stay with us.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
Welcome back from the break. If you're just tuned in and joining us, you're listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, an attack on a military base in eastern Burkina Faso has killed 33 soldiers and injured 12 others in the latest outburst of violence in the West African country. According to a statement by the military, the besieged soldiers killed at least 10 terrorists before reinforcements arrived. The attack targeted the military detachment in Ugaru in the east region. It could be recalled that Burkina Faso's armed forces have battled rebels since 2015, where more than 10,000 civilians and members of the security forces have died, while at least 2 million people have fled their homes. Leaving the foreign scene and moving on to sport, head coach of the Dominican Republic under 20 side Walter Benitez says the team will go all out for a win against Nigeria in their opening game at the 2023 FIFA Under 20 World Cup. The debutants will play their first ever game in a FIFA competition against the Flying Eagles in Mendoza on May 21. Aside the Flying Eagles, the Dominican Republic will also confront five-time winners Brazil and Italy in Group D. And that's it in the exciting world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights.
Buhari says over 60,000 soldiers recruited under his watch. Federal government says varsities offering to admit Nigerian students returning from Sudan. Ohoro of Shao Oba Adegbite buried. On the foreign scene, Burkina Faso military attack kills 33 soldiers. And in sports, Dominican Republic coach vows to defeat Flying Eagles in Under-20 World Cup encounter. Did you know? Cocoa House in the city of Ibadan, Oyo State, was once the tallest building in tropical Africa, and it was built in 1965. Now you know. Diamond FM says success is not final. Failure is not fatal. It is the courage to continue that counts. Don't stop until you get to the top. You can download our app, Diamond FM, on Google Play Store and iOS Apple Store, or stream live on Radio Garden via Diamond 887 FM. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Mukhtar Ajelogbon. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your Shining Supreme station. To have a beautiful Friday.
Diamond FM, your one-stop dial.
Orúkọ mi ni Yèyélúà Tóyìn Adégbọlá. Mo sì ti lé ní 50 ọdún láyé láàyè àtàyè ìdẹ̀ra. Ìgbòkègbodò mi pọ̀ gan-an nínú iṣẹ́ tí mo yàn láàyò gẹ́gẹ́ bí òṣèré orí ìtàgé. Kì í sì rẹ̀ mí, bẹ́ẹ̀ ni kì í sú mi. Àwọ̀ mi sì ń jí pépépé sí bíi tọmọ tuntun lójoojúmọ́. Ẹ fẹ́ mọ̀dí abájọ? Monomin Plus atẹ́jẹ̀ṣe oògùn tó ń fi epo ẹja cod liver oil ṣẹjọ́ ẹ̀, full supplement ni. Èròjà ẹ peléke, ó ń tara ṣe, ó ń mára dán, ó ń jẹ́ kọ́mọdé dàgbà dáadáa, ó sì ń jẹ́ kí àgbàlagbà máa ta kébékébé. Monomin Plus.
Monomin Plus fún èròjà tó ń tún inú ara ṣe lẹ́yìn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. A tún fi èròjà cod liver oil epo ẹja sí i ló fi wá di oògùn méjì tá a papọ̀ sínú ẹyọ kan ṣoṣo la fi ń pè é ní Monomin Plus. Iléeṣẹ́ Tuyil Pharmaceutical Industries Limited, àwọn tó lórúkọ tó ṣe é gbẹ́kẹ̀lé níbi kápò oògùn òyìnbó ló ṣe é Monomin Plus.
Monomin Plus. Lọ́dún tá a wà yìí o, a máa ṣoríire. Ilé-iṣẹ́ wa lálùbáríkà tí Pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o.
Òdodo ọ̀rọ̀ ni tí Pọ́ǹpì Concept onílẹ̀ ìfọkànbalẹ̀ sì ń pinrin ọdún fún gbogbo olóríire. Lọ́dún yìí, ìwọ náà gbọ́dọ̀ ra lẹ̀, o máa kọ́lé. Ilẹ̀ ríra ní ìrọ̀rùn gbà. Tẹ́ bá ti ra plọ̀tì ilẹ̀ wa kan tó wà lókè òyìn ní ₦500,000 péré, ẹ ti láǹfààní láti gba ogún símẹ́ǹtì àpò, 20 bags of cement lọ́fẹ̀ẹ́. Bákan náà nílé tó wà lóko olówó, ₦150,000 péré ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ lẹ́ máa gba símẹ́ǹtì àpò 10, 10 bags of cement lọ́fẹ̀ẹ́. Ilé kíkọ́ ti bẹ̀rẹ̀. Land bank ilẹ̀ wa tó wà lélẹ́mẹ̀rẹ̀. Ilẹ̀ tá a rẹ̀ pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. ₦300,000 ní 500 square meter, ₦200,000 ní 300 square meter. Àwọn olóríire ti ń jàǹfààní yìí báyìí. Ó di Friday, June 30 ọdún yìí kó tó parí. Ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí Pọ́ǹpì Concept tó wà ní Suite 8, Legislative Quarters, along Yidi Road, Ìlọrin. Telephone 08052888552. Tí Pọ́ǹpì Concept, developer that cares.
Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Látinú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́.
A kú Jímọ̀ òní. Àkójọpọ̀ ìròyìn ilé wa làmúdé láti lè ṣe Diamond 88.7 FM. Ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Buhari sọ pé ó lé lẹ́gbẹ̀rún lọ́nà 60 òṣìṣẹ́ ológun tí wọ́n gbà síṣẹ́ lábẹ́ ìṣèjọba òun. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ní àwọn fásitì ilẹ̀ Nàìjíríà ṣetán àti gba àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń padà bọ̀ wálé láti ilẹ̀ Sudan. Ọ̀rọ̀ tìlú Ṣàwó Ọba Adégbìtẹ́ wọ̀ká sùn. Nílẹ̀ òkèrè, ìkọlù síbùdó ológun ilẹ̀ Burkina Faso ṣekú pa òṣìṣẹ́ ológun 33. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù látilẹ̀ Dominican Republic ṣèlérí àti fẹ̀yìn ikọ̀ Flying Eagles tilẹ̀ wa Nàìjíríà bẹ́lẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ fún díje ife ẹ̀yẹ àgbáyé lábẹ́ 20 ọdún. Akínyìnpé ẹ̀ka sàn ẹ̀sìn bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa fún àkójọpọ̀ ìròyìn ilé wa tọ̀sán òní láti yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Tajudeen Akọ́láwọlé Ìṣọ̀lá Ní oníròyìn yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí àtẹ ìtàkùn ayélujára www.diamondfm.net. Ẹ bá wa dọ̀rẹ́ lórí ìtàkùn Facebook ní @diamond887fm. Ẹ wò wá lórí YouTube ní Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bọ̀ lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
You need to sue me, man. Ọlọ́run kíkọ̀ rẹ ní opportunity báyìí. My ex ni mo jápa ni.
O ò lè ṣídìí kúrò nílẹ̀ Nàìjíríà tán pátápátá, gbà bẹ́ẹ̀. O kò ní ṣàìní àwọn ẹbí, ọ̀rẹ́ àtolùfẹ́ rẹ lórí ilẹ̀ náà. O lè jápa nítorí tí o fẹ́ láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n sinmi rírannu mọ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ kan sí àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí lápapọ̀. Kódà bí o bá tilẹ̀ kó gbogbo ohun tí í ṣe tirẹ̀ kúrò nílé, síbẹ̀ ilé ẹni ní ilé ẹni, ìlú rẹ ní Nàìjíríà jẹ́, yóò máa gbé ọ lọ́kàn lájò.
Ìmọ̀ràn yìí ló ń dẹ́sẹ̀ tí ìbọn yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ti ní ó lé ní 60,000 níye òṣìṣẹ́ ológun tí wọ́n gbà síṣẹ́ lábẹ́ ìṣàkóso òun, tó sì ń sọ pé ìṣàkóso òun ti náwó sílé sí ológun ilẹ̀ yìí láti rí i dájú pé àlékún wáyé nídìí agbára ìjagun iléeṣẹ́ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Buhari sọ èyí níbi ètò àfihàn àwọ̀ aṣọ iṣẹ́ ológun orí ilẹ̀ tọdún 2023 lọ́jọ́ Àlàmísì ní gbàgede Eagle Square tó wà nílùú Àbújá. Ìkan ẹ̀kan ló máa ń wáyé lọ́dún 15 sí 20 ọdún gẹ́gẹ́ bí ikọ̀ ológun orí ilẹ̀ bá ṣe fẹ́, ṣùgbọ́n lọ́dún 2007 nírúfẹ́ àfihàn bẹ́ẹ̀ ti wáyé gbẹ̀yìn nígbà tí wọ́n gbé àwọ̀ aṣọ tuntun jáde fáwọn òṣìṣẹ́ ológun lẹ́kànjẹ̀kàngbà náà. Ètò tó wáyé lánàá ọ̀hún láti rí àwọn àwọ̀ ti tẹ́lẹ̀ àti èyí tí wọ́n fi rọ́pò wọn tí gbogbo ètò 53 àti àgbéjáde tuntun míì tó tó 20 níye fún àwọn ẹ̀ka tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ níléeṣẹ́ ológun ilẹ̀ yìí. Àbíkẹ́ Dábírí Erewa tí í ṣe alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà lẹ́yìn odi ti ní àwọn fásitì orílẹ̀-èdè wa Nàìjíríà ti nawọ́ ìnífẹ̀ẹ́ sí gbígba àwọn akẹ́kọ̀ọ́ tó ń bọ̀ láti ilẹ̀ Sudan wọlé o. Dábírí, ẹni tó sísọ lójú eégún ọ̀rọ̀ yìí lórí ètò orí tẹlifíṣàn kan lónìí, ṣàlàyé pé pípadà dé láyọ̀ àwọn akẹ́kọ̀ọ́ náà kí wọ́n sì darapọ̀ mọ́ ẹbí wọn ló jẹ́ àjọ òun lógún, nígbà tí ìtẹ̀síwájú ètò ẹ̀kọ́ wọn kò ní jẹ́ ìṣòro kankan bí tí wò mọ́. Ó lé ní 5,500 ọmọlẹ̀ Nàìjíríà tó ń kàwé ní orílẹ̀-èdè Sudan tí wọ́n wà lára ìsìnkìní àwọn èèyàn ilẹ̀ Nàìjíríà tí wọ́n kó kúrò ní orílẹ̀-èdè tó gun ti sọ di bámi náà. Lẹ́yìn tó lo ọjọ́ 5 nígbèkùn àwọn ajínigbé, kọmíṣánná àpapọ̀ kan fún àjọ elétò ìkànìyàn nípínlẹ̀ Bayelsa, arábìnrin Gloria Isofo, táwọn agbébọnjà jí gbé ní agbègbè Ògbákiri ní òpópónà tó gba East lọ sí West nípínlẹ̀ Rivers, ti rí ìdáǹdè gbà padà o. Ìsòfò tó jẹ́ olórí òṣìṣẹ́ ọba nígbà kan nípínlẹ̀ Bayelsa ni wọ́n jí gbé àti dẹ́rẹ́bà rẹ̀ tó fi mọ́ ọmọ ọ̀dọ́ rẹ̀ ní oríta Ògbákiri níjọba ìbílẹ̀ Emua nípínlẹ̀ Rivers níbi tí nígbà tí ó ń padà bọ̀ nínú ìrìn àjò láti ìpínlẹ̀ Bayelsa lọ́jọ́ Àìkú tó kọjá. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Rivers, Grace Koko, ló fìdí ìdáǹdè obìnrin ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lónìí. Iná ọmọ rárá tó sọ ní àárọ̀ kùtù àná ti bà ọjà tówó rẹ̀ lé ní mílíọ̀nù 8.5 náírà jẹ́ láwọn ṣọ́ọ̀bù ní àdúgbò Akérébíàtà nílùú Ìlọrin níjọba ìbílẹ̀ Ìlọrin East nípínlẹ̀ Kwara. Ìjàmbá iná ọ̀hún ló wáyé látara okùn iná tó sáná ní àdúgbò ọ̀hún tẹ́nì kankan kò sì fura, tó fi mọ́ àwọn òṣìṣẹ́ elétò ààbò tó wà ńbẹ̀ ṣáájú kó tó búrẹ́kẹ́ tó fi jó ṣọ́ọ̀bù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ síwájú káwọn òṣìṣẹ́ panápaná tó débi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde kan tó wá látọ̀dọ̀ olùdarí lẹ́ka ìròyìn àti ìpolongo àjọ náà, Hasan Adékúnlé, ṣe lálàyé pé àwọn òṣìṣẹ́ panápaná dáwọ́ ríran iná ọ̀hún dúró lọ sáwọn ṣọ́ọ̀bù yòókù tí wọ́n sì rí iná ọ̀hún pa. Bẹ́ẹ̀ ló ń ké sáwọn aráàlú, pàápàá jùlọ àwọn ará ọjà, láti wà lójú làlákàn fi sọrí. Ọ̀họ̀rọ̀ tìlú Ṣàó, Ọba Dókítà Bámidélé Àlàbí Adégbìtẹ́ Oyèrìndé kẹta Tó jáde láyé lánàá ti wọ káàlẹ̀ sùn láàfin ọ̀rọ̀ nílùú Ṣàó níjọba ìbílẹ̀ Mòrò nípínlẹ̀ Kwara. Àtẹ̀jáde kan tó wá látọ̀dọ̀ òṣìṣẹ́ alárinà nínú ẹgbẹ́ onídàgbàsókè ìlú Ṣàó, Dókítà Ṣàgódàrí Àyìnlá, ẹni tó kéde ìpapòdà ọba ọ̀hún lánàá, sọ pé orí adé náà lọ rèé báwọn baba ńlá rẹ̀ lẹ́ni ọdún 81 lẹ́yìn àárẹ̀ ráńpẹ́. Ẹbí, àwọn ọ̀rẹ́ àti gbogbo èèyàn lu Ṣàó tí wọ́n péjú pésẹ̀ síbi ìsìnkú ṣàpèjúwe ìpapòdà ọba Adégbìtẹ́ gẹ́gẹ́ bí àdánù ńlá. Wọ́n fi kún pé ìfẹ́ tó rinlẹ̀ tí kábíyèsí ní fún ìdàgbàsókè ìlú Ṣàó ní ayùn rẹ̀ yóò yun àwọn lẹ́yìn ìpapòdà ọba náà. Ọ̀rọ̀ Bámidélé Àlàbí Adégbìtẹ́ Oyèrìndé kẹta ló fi àwọn aya, àwọn ọmọ, ọmọọmọ àti àrọ́mọdọ́mọ sáyé lọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, ti pè fún bó ṣe yẹ láti fẹsẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ sípínlẹ̀ rinlẹ̀ o láti pewọ́ àwọn ìwà ọ̀daràn láríkọjá ẹnubodè ìlú sílùú. Malam Ọláwálé Rasheed tí í ṣe agbẹnusọ fún gómìnà tó sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ sí lálàyé pé gómìnà Adeleke tọ́ka sí àwọn ìkọlù ọ̀daràn láti ìpínlẹ̀ sípínlẹ̀ gẹ́gẹ́ bí ìṣòro gbòógì tó nílò ìgbésẹ̀ lọ́gán lákòókò ìpàdé kan tó ṣe pẹ̀lú amúgbálẹ́gbẹ̀ẹ́ ìpẹ́tù àgbà pátá lẹ́kùn kọkànlá, Àkàndé Síkírù, àtàwọn kọmíṣánná ọlọ́pàá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tó ń gbóríyìn fún yíyára gbé ìgbésẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá àti lájọlájọ elétò ààbò míì, gómìnà ọ̀hún tọ́ka sí pé fífẹsẹ̀ ṣíṣiṣẹ́ pọ̀ lájọ lájọ elétò ààbò ọ̀hún láti fimúfínlẹ̀ gbé àlàyé láwùjọ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yóò fòpin sí ìwà ọ̀daràn kó tó di pé yóò ré kọjá ẹnu àlà. Nígbà tó ń fèsì, AIG Síkírù fọwọ́sọ̀yà fún gómìnà ìpínlẹ̀ náà pé iléeṣẹ́ ọlọ́pàá ń ṣiṣẹ́ ààtò tó yẹ láti jẹ́ kí àlàáfíà tó ti ń jọba nípínlẹ̀ Ọ̀ṣun kó rẹ́sẹ̀ walẹ̀ dáadáa sí i. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní ló ń dé sẹ́tìgbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. À ń lọ sẹ́nu ìdánu dúró ráńpẹ́ báyìí, tá a bá padà dé, ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèrè àti lábala eré ìdárayá. Ẹ má gbé kúò níkànnì Diamond 88.7 FM.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn lè wà fún tọ̀sán òní ló ń dé sétígbọ̀ yín láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn tẹ̀síwájú nílẹ̀ òkèèrè. Ìkọlù kan tó wáyé sí ibùdó ológun lẹ́kùn ìlà oòrùn ilẹ̀ Burkina Faso ti rán òṣìṣẹ́ ológun tó tó 33 sọ́run o, táwọn 12 míì sì farapa nínú ogun ìjà tó bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè apá ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan láti ṣe ológun ilẹ̀ ọ̀hún ṣe wí, àwọn ológun ọ̀hún ṣekú pa ó kéré tán 40 àwọn ikọ̀ ẹlẹ́kẹ̀rú ọ̀hún ṣáájú kí wọ́n tó lọ pọ̀ sí wá. Ìkọlù ọ̀hún ló dojúkọ ibùdó ológun tó wà ní Ogaro lẹ́kùn ìlà oòrùn orílẹ̀-èdè ọ̀hún. Yóò wá sírántí pé ikọ̀ ológun ilẹ̀ Burkina Faso ti ń gbógun kojú àwọn ọlọ̀tẹ̀ látọdún 2015, níbi tí èèyàn tó lé lẹ́gbẹ̀rún 10 àtàwọn òṣìṣẹ́ ológun ti dèrò ọ̀run, nígbà tí ó kéré tán mílíọ̀nù 2 èèyàn ti fọ́n dàgbé kúrò nílé kó wa wọn. Lábala eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ látilẹ̀ Dominican Republic lábẹ́ 20 ọdún, Walter Benitez, ti ní ikọ̀ òun yóò sa gbogbo ipá wọn fún jíjáwé olúborí kojú ilẹ̀ Nàìjíríà nísìdí ìfẹsẹ̀wọnsẹ̀ wọn nídíje ife ẹ̀yẹ àgbáyé lábẹ́ 20 ọdún fún tọdún 2023 yìí. Ikọ̀ ọ̀hún yóò gbá àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ nídíje àjọ FIFA kojú ikọ̀ Flying Eagles tilẹ̀ Nàìjíríà ní Mendoza lọ́jọ́ 21 oṣù karùn-ún ọdún yìí. Yàtọ̀ fún ikọ̀ Flying Eagles tilẹ̀ yìí, ilẹ̀ Dominican Republic yóò tún kojú orílẹ̀-èdè Brazil tó ti gba ife ẹ̀yẹ náà lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀ àti ilẹ̀ Italy nípín kẹrin Group D tí wọ́n wà. Kí n tó parí àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán òní, kókó tó wà nínú rẹ̀ rí lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti sọ di mímọ̀ pé ó lé lẹ́gbẹ̀rún lọ́nà 60 òṣìṣẹ́ ológun tí wọ́n ti gbà sẹ́nu iṣẹ́ ológun lábẹ́ ìjọba òun.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti ní àwọn fásitì ilẹ̀ Nàìjíríà ti ṣe tán àti gba àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ọmọ ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń padà wálé láti ilẹ̀ Sudan. Ọ̀rọ̀ tìlú Ṣàó, Ọba Adégbìtẹ́ ti wọ káàlẹ̀ sùn. Nílẹ̀ òkèrè láti mú wá fún yín pé ìkọlù síbùdó ológun ilẹ̀ Burkina Faso ti ṣekú pa òṣìṣẹ́ ológun 33. Lábala eré ìdárayá láti mú wá fún yín pé akọ́nimọ̀ọ́gbá fún ilẹ̀ Dominican Republic ti sọ pé ikọ̀ òun yóò fi ẹ̀yìn ikọ̀ Flying Eagles tilẹ̀ Nàìjíríà bẹ́lẹ̀ nísìdè ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Kí n tó máa lọ, ǹjẹ́ mọ̀ pé ilé gogoro Cocoa House tí ń bẹ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ti fìgbà kan jẹ́ ilé tó ga jùlọ ní apá ilẹ̀ Áfíríkà, àti pé lọ́dún 1965 ni wọ́n kọ́ ilé ọ̀hún? Diamond FM sọ lónìí pé àṣeyọrí kì í ṣe òpin o, ìkùnà náà kò burú jù, akitiyan láti tẹ̀síwájú ló ṣe kókó, má ṣe dúró tí wàá fi dé òkè tó ń wò téńtéun. Fún ìròyìn nípa ohun tó ń ṣẹlẹ̀ láyìíká yín tẹ́ fẹ́ fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond FM létí, ẹ̀ka sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09160627526. Mukhtar Ajẹlọgbọ́n lólóòtú àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa fún tọ̀sán òní. Tajudeen Akọ́láwọlé Ìṣọ̀lá ló tún sédè àbínibí tó mú wá sí etí gbọ̀nyìn. Àkójímọ̀ olóyin òní o.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Diamond la fẹ́ máa gbọ́.
Diamond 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 Níbi kákàròyìn Káṣẹ́fẹ́ Kápolówó ọjà Káṣe ètò
bàbá ní. ọba ní. bàbá ní. ọba ní. bàbá ní. ọba ní. bàbá ní. ọba ní.
88.7, ìkànnì tó kárí ayé.